أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم.
سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ ni Ọlọ́run, ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba gbogbo àgbáńlá ayé.
الرحمن الرحيم مالك يوم الدين.
Ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó lè kápá ọjọ́ ẹ̀san.
وأشهد أن لا إله إلا الله.
Bẹ́ẹ̀ ni mo jẹ́rìí pé kò sọ́ba kan àfọlọ́run.
ولي الصالحين.
Alákọ̀yà sí àwọn ẹni rí lọ́lọ́run.
إذا قال العبد لا إله إلا الله والله أكبر.
Bẹ́ẹ̀rú bá wí pé kò sọ́ba kan àfọlọ́run, Ọlọ́run ló tóbi tó wí lẹ́nu ara rẹ̀ bí wọ́n ti wí ni.
قال الله تعالى صدق عبدي.
Ọlọ́run ó da ẹrú lóhùn pé òdodo lẹ́rú mi sọ.
لا إله إلا أنا، أنا الله أكبر.
Kò sẹ́nìkan àfi mi lọ́tún àti lósì, èmi náà lọ́ba tó tóbi tẹ́nìkan ò tóbi tó mi.
فإذا قال العبد لا إله إلا الله وحده.
Bẹ́ẹ̀rú bá wá sọ pé kò sọ́ba kan àfọlọ́run tó tún fi wá dàwú kún un.
قال الله عز وجل صدق عبدي.
Ọlọ́run ọba ọba àlekè lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọ́fíìsì tẹ́nìkan ò ní gbèsè tọ́fíìsì àfàwọn ẹni Ọlọ́run ẹni olójú tọ́ta yọjú tiwa tá a fi wọ nǹkan pẹ́rú òdodo lẹ́rú mi sọ.
لا إله إلا أنا وأنا وحدي.
Pé dá kọ̀sọ́ba kan àfọlọ́run, kò sẹ́nìkan kan àfi mí, èmi nìkan náà ní ń gbé ayé tẹ́nìkan ò lè gbé ibi tí ń gbé, tẹ́nìkan ò sì lè ṣe bí tí ń ṣe.
فإذا قال العبد لا إله إلا الله وحده لا شريك له.
Bẹ́ẹ̀rú bá wá fi la ilaha illallah tó tún fi la sharika lahu kún la ilaha tó tún wí.
قال الله تعالى صدق عبدي.
Ọlọ́run ó wí pé olódodo lẹ́rú mi, òdodo ọ̀rọ̀ òdodo ló sì sọ lẹ́nu.
لا إله إلا أنا وأنا لا شريك لي.
Olùkọ́sẹ́ nìkan lókè àti nílẹ̀ àti lọ́tún àti lósì àti inú obìnrin àti inú ọkùnrin àti inú ọmọ èké àtàlìjẹ̀nú, kọ̀sẹ́ni ó lè ṣe bí ètí ń ṣe, kò sì sórogún Fèmí Ọlọ́run.
فإذا قال العبد لا إله إلا الله له الملك وله الحمد.
Bẹ́rù bá wá wí pé kọ̀sọ́ba àkàbọ̀ Ọlọ́run tó tún fi làwúlé múlẹ̀ kò sí, tó tún fi wá làwúlé ámúdù sí.
قال الله تعالى لا إله إلا أنا لي الملك ولي الحمد.
Ọlọ́run ó fèsì fẹ́rú náà kíákíá pé òdodo lẹ́rú mi sọ, èmi náà mo ní jẹ pàdé mi, mo lè jẹ̀yà ń pa, èmi mo lọ pẹ́tẹ́ ń dú, kọ̀sẹ́ni ó rẹ pẹ́ lè sọ̀kalẹ̀ sọ́dọ̀ rẹ̀ bí ibà sọ́dọ̀ èmi Ọlọ́run.
فإذا قال العبد لا إله إلا الله ولا حول ولا قوة إلا بالله.
Bẹ́rù bá wá wí pé tó tún wí la ilaha illallah kó tún wá fi kún un pé kọ̀sọ́ kò sété ká kọ̀ságbára kan àfọlọ́run tó tún wí débẹ̀.
قال الله تعالى لا إله إلا صدق عبدي لا إله إلا أنا ولا حول ولا قوة إلا بي.
Ọlọ́run ó wí pé àlẹ́ rú tọ́sọ rú tọ́sọ lẹ́nu ìyọ̀ ọ̀rọ̀ òdodo tó ọ̀rọ̀ òdodo lọ́sọ̀, kò sété kan kò ságbára kan fẹ́ nìkan, èmi mo ní gbogbo ẹ̀ àti kápá ayé àti tọ̀run àti ìfìyàjẹni àti kẹ́ni, èmi Ọlọ́run mo ní lọ́dọ̀.
اسمعوا ما قال الحبيب مصطفى عن هذه الكلمات.
Ẹ dákun, ẹ wá gbọ́ mi, ẹ máa bọ̀ lọ síbi ń tà náà màmá wí nípa gbogbo ọ̀rọ̀ tá a wí kalẹ̀ ẹlẹ̀ yìí.
وهو يقول من رزق هذه الكلمات عند موتي لا تمس النار بدنه.
Àná màmá sọ báyìí pé ẹni ọba jásí pọ́lọ̀ ń bá rọ̀ lọ́rọ̀ pé ńjọ́ tó fẹ́ kú tẹ́mi fẹ́ kú lára rẹ̀ tó fi rí gbogbo orú kẹ́límà tá a wí wí, ó ń tọ̀hún iná ò ní wọ ara rẹ̀ bẹ̀lẹ́ pé yọ̀wá jẹ́ lákìá mọ́.
عباد الله، تعالوا معي لنسمع قول الشاعر.
Apẹ̀yẹ rúṣẹ́ Ọlọ́run.
Ẹ wá kẹwàá gbọ́n táfà alákọ̀ọ́rin àfọ́jọ̀gbọ́n wí.
حيث يقول: ما في الوجود سواك رب يعبد.
Níbi títí sọ báyìí pé nínú gbogbo ohun tí ń bẹ láyé ẹni a lè sìn kò sí, kò sẹ́nì kankan tá a lè fi jọ Ọlọ́run.
كلا ولا مولى هناك فيقصد.
Kò sẹ́nìkan téèyàn tiẹ̀ rọ́ àrònú kan pé ǹjẹ́ bọ́lọ̀ ti ṣe, ǹjẹ́ nìkan tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀ lágbólé wa, bọ́ba tó dá wa ti ṣe, kò sẹ́ni wọ́n bí dáa tó lè ṣe bẹ́ẹ̀.
يا من له عنت الوجوه بأسرها ربا وكل الكائنات توحد.
Ọba tó ṣe pé gbogbo ojú ló dájú kọ, bí gbogbo wa yìí bá dájú kọ ẹnìkan bùkátà wọn padà sunkún rẹ̀ tí ó sọ pé wọn ò ní má. Ọba yìí la wá dájú kọ lánàá ìjẹta òní tó fún wa lọ́wọ́ kọ́dà tọ̀ látà àti ìdébẹ̀ òun náà ni ó tún fún wa.
أنت الإله الواحد الحق الذي
Ọba yìí lọ́bọ̀ ọ̀kan ṣoṣo tó ṣe pé òun náà lọ́ba wa, ọba tó ṣe pé
كل القلوب له تكر وتشهد.
àlọ́kẹ́ ẹni ó le àtẹ̀yí tó fúyẹ́, ọkàn ẹni tí máa gbàgbé ẹ̀ṣẹ̀ tó máa yára ẹ̀ṣẹ̀, àtọkàn ẹni tí gbàgbé, gbogbo ẹ̀yà yẹn, gbogbo Ọlọ́run náà ni gbogbo wa kúkú lakóra wa tì láṣẹ kú ẹ̀bẹ̀ fún.
وأشهد أن سيدنا ونبينا وعظيمنا وحبيبنا محمدا رسول الله.
Bẹ́ẹ̀ la bàbá náà màmá ẹni ó darí wa lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹni ó gbé dìde wa bá wa tí sànà màmá.
سيدي أبا القاسم.
Òun náà lásìwájú wa bàbá Kọ́símù ni.
لما أراد الله جل جلاله أن يخرج الدنيا من الظلمات
Ẹ̀rí ń gbọ́ Ọlọ́run fẹ́ mú okùn, ó fẹ́ mú gbogbo ayé kú jáde kú nú òkùnkùn kú nú àgbá kú.
أهداك ربك للورى يا سيدي
Ọlọ́run wá fi ọmọ náà lọ síbi pómọ́ àná màmá wa lọ síbi pọ́gbà nábì kalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
فيضا من الأنوار والنفحات.
Tọ́wọ́ aṣọ di kọ́ máa dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ oríṣiríṣi ìmọ́lẹ̀ àti gbogbo ìmísí téèyàn tàtàrà ànábì tó yẹ pé wọ́n bá ti gbà pọ́n wọn ànábì yìí báyìí, wọ́n lọ sọ báyìí, wọ́n lórí báyìí, tí wọ́n náà bá rìn ó sì rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó sì wọnú àlìjánnà.
اللهم صل وسلم وبارك على هذا النبي الكريم
Ọlọ́run bá ń sèkẹ́sìkẹ́ bá ń sàlùbáríkà fún ànábì tá à ń wí yìí.
وعلى آله الأصفياء وصحبه المهتدين
Má jẹ́ kẹyọ padà jí ó tún bá wà ara ilé rẹ̀ àtàwọn sàábì rẹ̀ tí wọ́n fi ní mánà.
والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Àtẹni ọba tó di ẹrù àlámàrí rẹ̀ pé bá ànábì ti di tiẹ̀ yìí, mí náà di tèmi bẹ́ẹ̀.
أما بعد، فيا عباد الله، إن ذكر الله من أجل العبادات التي لا غنى عنها،
Lẹ́yìn ilé ìmọ̀kàn yẹn rúṣin Ọlọ́run. Ẹ dákun, ìrántí Ọlọ́run nínú àwọn ẹ̀sìn kan nínú ẹ̀sìn tó gbangba tó yẹ pé ní àárírun tó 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 nínú ẹ̀sìn láyé tó ju ìrántí Ọlọ́run lọ àti ìrì.
فهو كالغذاء الذي لا يستغنى الإنسان عنه،
Ọ̀rọ̀ ìrántí Ọlọ́run yìí dà gẹ́gẹ́ bí oúnjẹ ni. Ẹ rí pé bí ẹ bá jí láàárọ̀ yóò ní bùkátà sóúnjẹ, bàbá tún délé ìsìn á tún ní bùkátà sóúnjẹ, bẹ́ẹ̀ nígbà tá a bá fẹ́ sùn á ní bùkátà, kò sí bó ti fẹ́ gbé kó láyé ọ̀sán ní bùkátà tó jíjẹ. Ìrántí Ọlọ́run ni wọ́n ń pè bẹ́ẹ̀.
أو الماء هو قوام الحياة لكل حي.
Ẹ̀rí bó ti jáde pé omi ló gbé gbogbo ara dúró, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lómi, kọ́dà ẹranko ń lómi, kọ́dà gbogbo tí ń bẹ láyé náà ló ní bùkátà sómi. Bẹ́ẹ̀ àti wá ní bùkátà sómi bí ìrántí Ọlọ́run ti rí nù ni.
وصدق الله حيث يقول: وجعلنا من الماء كل شيء حي.
Òdodo lọ̀rọ̀ Ọlọ́run ibi tí ń sọ pé ó lóun da gbogbo tí ń bẹ láyé látara omi.
وهو أيضا كالهواء لكل كائن،
Ọtún wá ní ìrántí Ọlọ́run dà gẹ́gẹ́ bí afẹ́fẹ́ ni.
وبها تستقر الحياة.
Ẹ̀ẹ́rí gbogbo tí ń bẹ láyé láàánú ìdí atẹ́gùn, bóòlù bá mú lábójú àtúngbé ní síta gbéjèmí ó sùn ta, bóyá atẹ́gùn ọ̀fẹ́ sí mi díẹ̀ fún bọ̀ ọba fẹ́ máa mú mi lótútù kí n wá wọlé. Kọ́sẹ́ ni ó ní bùkátà sí káyọ́ sàdó gbọ́rọ̀ gidi kátẹ́gùn ọmọ fẹ́ bátẹ́gùn tí ń fẹ́ bí ìrántí Ọlọ́run ti rí nù ni.
ومن قطع عنه انقطع عن حقيقة الحياة،
Ẹni ọba ti wá gé rẹ̀ kó mi pé mi ò ní máa ṣèrántí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìníjòkó mi wọ́n ti ń dá akọ Ọlọ́run, ó ń tọ́ ti kó ti gé rẹ̀ kó nu tí wọ́n ń pè lérí rí ayé nù ni.
ومن لزمه لزم سعادة الدارين،
Ẹni tí ọ̀bọ wa gbọ́n táwọn tọ̀hún ń wí tóun bá ilé dún ní máa ń tiẹ̀ tí ọ̀gbọ́n tí wọ́n ń wí pé ní ẹni ọba ara tí Ọlọ́run bí ẹ bá tẹ́ kinní kalẹ̀ bí ẹ bá jòkó ẹni ọba wí yọ wọ̀ ná yóò sì gbọ́ gbúra dáadáa tó ń tọ́ ni. Ẹni ọba jáde pé wọn ò ní gbérí tí wọn sì ní tẹ̀lé wọn, ó tọ̀ wọn ṣe rire tó pé yọ dá gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sọ́dọ̀ àwọn tó bí wọn sì wọ́ dálìjẹ́ náà.
ومن أعرض عنه فهو كالشجر بالجسد بلا روح،
Ẹni ọba wa gún rí kó mi pé mi ò ní rántí Ọlọ́run, ó dà gẹ́gẹ́ bí ara bọ̀rọ̀ gidi lásán ni tá a wá wò dáadáa tá ààrẹ mi nú ara wọn ṣe pé ń gbé yẹn bá kú bọ́ tó sì ṣẹ́kù ara ńlẹ̀, kí ló wúlò lára ara wọn mọ́ta yọ pé ẹ lọ́ọ́ sin ẹ lọ́ọ́ bò mọ́lẹ̀.
أو الشجر بلا ثمرة.
Àbí bá a ti rí igi tó da tí structure rẹ̀ da tí igi ọ̀hún fẹsẹ̀ lélẹ̀, àwa wo eré rẹ̀, àwa wò pé ibi tá a gbẹ́ ká mọ́ngò ní àwárí nǹkan kankan bẹ́ẹ̀.
الذكر هو العمدة في طريقه إلى الله عز وجل،
Ẹ ríran tí Ọlọ́run táwọn wí fún yìí, òun gẹ́gẹ́ ní bíríìjì kan tó yẹ pé àwọn sàtẹ̀gùn bẹ̀ òun ló fi dọ́dọ̀ Ọlọ́run tààràtààrà.
فلا يصل أحد إلى الله تعالى إلا بدوام ذكره.
Ẹnìkan ò lè rọ́dọ̀ Ọlọ́run dé, Ọlọ́run ò sì lè yọ́nú sẹ́dá kan àyàfi kí wọ́n rí inú ẹ̀mí rẹ̀ pé á eléyìí dún ní má ìmọ̀ ara tí Ọlọ́run máa ṣàṣìkiri yìí.
يقول الله تعالى في سورة البقرة: فاذكروني أذكركم.
Ọlọ́run sọ fún wa nínú Suratul Baqara pé ẹ̀yin ẹrú mi, ẹ rántí mi, Èmi Ọlọ́run náà máa rántí yín gbogbo gbà.
وأصل الذكر هو تنبه للقلب.
Òun náà ìpìlẹ̀ táwọn ń pè lásìkiri, òun náà ní kẹ́dà tẹ̀mí ara rẹ̀ jí.
للمذكور والتيقظ له.
Fẹ́ni tí ń rántí, ẹ rí pé ní ẹ̀dá bá rántí, wọ́n bá ní ọwá gbowó kan láàárọ̀ lásàtidé, ó rí kórun tó sùn kò ní wọra. Ńgbà wọn bá ti fún ọ lásìkò pé aago 7 ni májì ọpẹ májì ọpẹ, tó sì mọ̀ pé ní ó ní píríncípù ní tó bá ti lé sẹ́jú márùn yọ lóhun ọ̀wọ́ ọmọ tó dijọ́ mi, ó rí kórun tó sùn kó ti máa tají ní bẹ́ẹ̀ ni ọmọ tají fọba tọ́jọ́.
ومعنى الآية اذكروني بالطه أذكركم بالثواب والمغفرة.
Ìtumọ̀ táwọn wí òun ni pé ká rántí Ọlọ́run. Ìtumọ̀ àyà òun ni pé ká rántí Ọlọ́run pẹ̀lú títẹ̀lé Ọlọ́run, ká rántí Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ wa, ká rántí Ọlọ́run pẹ̀lú ìṣesí wa, kọ́dà bá ń sùn lọ́wọ́ ká fi rántí Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ wa.
الذكر هو طاعة الله.
Ìrántí Ọlọ́run táwọn wí òun ni ká títẹ̀lé tọlọ́run.
فمن لم يطعه لم يذكره.
Ẹni tí ó bá tẹ̀lé tọlọ́run, ó ń tọ̀ ń tọ́ wá lóhun bí ojoojúmọ́ sàṣíkiri, Ọlọ́run ó gbà síkiri ọ̀hún lọ́wọ́ rẹ̀, yóò sì fáwọn tó wúlò fún, yóò wá ní ọmọ àdàgẹ̀rẹ̀gẹ̀rẹ̀ wọná lọkọ̀ rántí Ọlọ́run.
عباد الله، اسمعوا ما قال سدى عن الذكر.
Apẹ̀yẹrú sí Ọlọ́run. Ẹ máa gbọ́n tá a bá wa ń sọ fún wa nípa ìrántí.
قال: ليس من عبد يذكر الله إلا ذكره الله عز وجل.
Ní sọ báyìí pé kò sínú ẹrú kan tí ó máa rántí Ọlọ́run báyìí àfi kọ́ba tó dáa náà máa rántí ẹ̀. Bí tí rántí Ọlọ́run, Ọlọ́run máa rántí irú ẹni bẹ́ẹ̀.
لا يذكره مؤمن إلا ذكره برحمته.
Ẹrú kan mọ̀mìnì kò ní máa rántí Ọlọ́run àfi kọ́ba tó dáa náà máa rántí rẹ̀ pẹ̀lú ìkẹ́ rẹ̀ pé ọmọ rẹ̀ ní kú, kọ́ máa rántí rẹ̀ pẹ̀lú pé bí yóò ti máa jẹ, bí yóò ti máa, kọ́ máa rántí rẹ̀ pẹ̀lú pé báwọn máa rẹ̀ ó ti lálùbáríkà, bọ́lá wọn ti máa fi gbogbo orí lépa rẹ̀ nù.
ولا يذكره كافر إلا ذكره الله بعذاب.
Mọ gèfèrí ó sì ní máa rántí Ọlọ́run pé àfi kọ́lọ̀ wọn máa rántí gèfèrí ọ̀hún pẹ̀lú kíni, pẹ̀lú tọ́tọ́ sí òun náà nìyà gidigidi.
قال ذو النون المصري رحمه الله رحمة واسعة:
Àfọwọ́ Nura al-Misri yọ́nà Ọlọ́run kọ́ máa ń bá wa sọ báyìí pé
من ذكر الله تعالى ذكرا على الحقيقة
ẹni tí máa rántí Ọlọ́run tó pé àsìkiri tí ń wí lẹ́nu àti ṣe sí rẹ̀, a rí pé wàláì bó ti rí lẹ́mìí rẹ̀ ń pa apá náà nù, bọ́lọ̀ ti rí nínú ara rẹ̀ nù ni.
نسي في جنب ذكره كل شيء.
Gbogbo nǹkan tí máa kó ní ṣòro jù láyé téèyàn fi wá wò pé àbí ń dáǹsẹ̀ yìí àbí ọjọ́ mọ́tò Ọlọ́run pẹ̀lú ìyà tí ń jẹ wáyìí, gbogbo ọrọ̀ ayé ni ó gbàgbé ẹyẹ, gbogbo yòròyòrò ayé ni ò ní ràn, gbogbo àwọn wáyé àfẹ́dà yìí gbogbo ẹ̀ ò ní wù wọ́n bá ní kí ló wù yọ ọmọ lọ́lọ́run ló wù.
وحفظ الله عليه كل شيء.
Ṣe wá rí gbogbo àlámàrí rẹ̀ náà lọ́ba tó dá ọmọ bá a sọ fúnra ara rẹ̀ kàn ní ìwúlẹ̀ ṣàdúrà tọ́lọ́run sọ wa bí amárasọ ń bó lọ amárasọ dé, gbogbo ibi tẹ́dá ọmọ arásọ dé fúnra Ọlọ́run ní ọmọ sọ, yóò sì máa lídìí rẹ̀ gba bí ọ̀dà.
وكان له عوض من كل شيء.
Ọlọ́run ní ọ̀wà fi pààrọ̀ gbogbo nǹkan. Sẹ́ni bí ọba ló jẹjẹ yọ lọ́lọ́run bẹ, sẹ́ni bí ọba ara sọ̀rọ̀ yọ lọ́lọ́run bẹ. Kí ẹ pẹ́ ni tí ọwà ajílára tí ọmọ arújẹ Ọlọ́run kí pé ah wàláhì Ọlọ́run ṣe ìtọ́lọ́run wá ń ṣe yọ tẹ́ wa lọ́rùn, ẹ gbà pé kì í ṣẹni Ọlọ́run.
ولله دار القول حيث يقول:
Èyí tọ́lọ́run bá ń bá wa sọ̀rọ̀ bí tí ní ń bá wa sọ̀rọ̀ báyìí pé
لكل شيء إذا فارقت من عوض،
ó ní gbogbo nǹkan tó bá fi ọ́lẹ̀ láyé ló ní nǹkan míì tó lè fi pààrọ̀ rẹ̀. Bí ọba aráṣọ kan wọ̀ bá tọ̀kan bá jóná yọ́ra mi, bí ọba ní oúnjẹ kan wọ́n rí jẹ, bó tún padà wá yọ, bó bá tún di bọ́jọ́ ayé bá tún lọ, Ọlọ́run tún lè padà kẹ́.
وليس لله إن فارقت من عوض.
Wàláhì bọ́lọ́run bá ti bọ́ fún ọ, kò sí tó lè fi pààrọ̀ Ọlọ́run tó lè tẹ́ Ọlọ́run.
وهذا يوافق ما أخبرنا الرسول عن رب العزة
Eléyìí ni ó ṣe déédéé ń tà náà máa mọ̀ fún wa rò nípa Ọlọ́run tí ń fi fún wa rò ń pa rẹ̀.
عندما يقول الله عز وجل:
Nígbà tọ́lọ́ ọba ọba àlejò sọ báyìí pé
من شغله ذكري عن مسألتي أعطيته أفضل ما أوتي السائلين.
ẹni tó báyìí pé ní ìrántí èmi Ọlọ́run ló bí sí lélẹ́rí ju pé kó bí mi lẹ́yìn pé kó kálukú bá dìde lóru ní tà nítorí ẹ dìde ọ̀tọ̀ọ̀tọ̀ ni bọ́n bá gbé títí bí àníyàwó yẹn, Ọlọ́run mọ́sá kọ́ńtàtì mọ́sá jáwa náà nípìn bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sá ṣàánú iṣẹ́ tá à ń wáyìí, Ọlọ́run mọ́sá fi sọ kankan wa àìsùn kó wá lóru tí kó wá ń tata rẹ̀ sí nu. Ẹni tí ọba wa béèrè irú bẹ́ẹ̀ pé kọ́sàdé mi ń fẹlẹ́ ìpamọ́ sọ́dọ̀ Ọlọ́run kí n fi rí kíni, kí n fi rí ọ̀nà rẹ̀ láyé àti láti àmọ́ ní máa ń torí ẹ̀ sí.
أعطيته أفضل ما أوتي السائلين.
Ọlọ́run léyìí tí ò béèrè iṣẹ́ tí ń wá òun náà tí ò béèrè tó ń ṣe bígbà tó wọn ò ní díẹ̀, àwọn ọmọ tí ò béèrè àgbéga bó ti ń ṣe bígbà tó wọn ò ní díẹ̀, àwọn ọmọ rẹ̀ tún ètò lọlé ọkọ tó ti ń ṣe bígbà tó yẹ kó wọn tọrọ ọkọ rẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ lómi bá ń tọrọ ọkọ rẹ̀ tí bá ń tọrọ ọkọ rẹ̀ fọ́mọ obìnrin rẹ̀ ní a máa tọrọ pé èyí tó ṣe dókítà, èyí tó ṣe mẹ́sìn làwọn wá fún rẹ̀. Gbogbo dáadáa táwọn tá a máa béèrè bí àyè ìyọnu Ọlọ́run, Ọlọ́run ní wàhálà tó dáa jùlọ ní fún.
قولوا الله أكبر. إخوتي في الله، اعلموا أن الذكر ثلاثة أنواع:
Mọ́kàn yọ ọmọ ayá mi nú ẹ̀sìn. Ẹ lọ́ọ́ máa pe tó ń pè ní ìrántí Ọlọ́run mẹ́ta náà ni.
ذكر باللسان، وذكر بالقلب، وذكر بالروح.
Ìrántí pẹ̀lú ahọ́n, ìrántí pẹ̀lú ọkàn, ìrántí pẹ̀lú ẹ̀mí.
فالأول يتوصل إلى الثاني.
Ẹ wá rárá kọ́kọ́ bíríìjì alákọ̀ọ́kọ́ náà ni ó mú ìyàn sọ̀kalẹ̀ sí bíríìjì ẹlẹ́ẹ̀kejì.
وبالثاني يتوصل إلى الثالث.
Bíríìjì ẹlẹ́ẹ̀kejì náà ni yóò ti sọ̀kalẹ̀ sí bíríìjì ẹlẹ́ẹ̀kẹta.
الذي هو الغاية القصوى.
Ń gbọ́ ṣe pé ní bíríìjì ẹlẹ́ẹ̀kẹta náà lè yóò tó lè pera rẹ̀ tí wọ́n tó lè pè ọ́ ní wòlíì. Ńjọ wọ́n ń pè ọ́ wòlíì tó ń tanra rẹ̀ tí èdè nǹkan kan tí wọ́n náà mọ̀ fún òwò nǹkan kan. Ẹ rí i pé ńjẹ́ yẹn bá dé lẹ́ẹ̀kẹta, gbogbo ayé àtẹni ọbọ̀ ọgbẹ́ àtẹni ọbọ̀ ọgbẹ́ ní ọmọ pé èèyàn ní ọláyé.
وذكر اللسان مع غفلة القلب يسمى ذكر الأعداء.
Ẹ wá rí ìrántí pẹ̀lú ahọ́n, pẹ̀lú pé ahọ́n ló fi ń wí pé àrántí Ọlọ́run.
يسمى ذكر الأعداء.
Láìláà tó ń wí, à ń pe léyìn gẹ́gẹ́ bí àládà, bí ìgbà tó ọkàn bá sábà ọkàn wí ni.
وهو ذكر الأوام.
Èyí tó ọkàn wíhun, èyí tó pé báwọn èèyàn bá péjọ kí wọ́n kàn mọ̀ pé àwọn àdàmú bẹ́ẹ̀ nínú jọ láìláìlá, èyí wọ́n kàn mọ́ pẹ̀lú pé àwọn láìláìlá wù.
وذكر اللسان مع حضور القلب يسمى ذكر الإبادة.
Ẹ wá rí ká máa wí láìláìlá, ká máa rántí Ọlọ́run pẹ̀lú ẹ̀ hanhan, tá a sì rí i pé bó ti ń wí yìí ní ṣiṣẹ́ nú ẹ̀mí rẹ, àwọn èèyàn da àmọ́ lára rẹ pé àwọn eléyìí wọ́n ń ṣe lọ́hùn.
وهو ذكر الخواص.
Àwọn náà ní pé ní gbogbo eríkèé ara rẹ̀ ní ṣiṣẹ́, bọ́wọ́ tí ń ṣiṣẹ́, lójú ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ń ṣiṣẹ́, wọ́n dà mọ̀ dáadáa pé ní kò sí ń tọ́sẹ̀kù lára eléyìí tí ó máa ṣe lọ́hùn.
والذكر بجميع الجواهر والأعضاء يسمى ذكر المحبة والمعرفة.
Ẹ wá rí kó wá sí pé ní ara rẹ bí ti ń ṣiṣẹ́ lọ́kàn rẹ ń ṣiṣẹ́, bó ti ń béèrè nǹkan fún yàn lọ́dọ̀ Ọlọ́run, lọ́lọ́run ṣe kíákíá. Ọlọ́run lọ wájú oní ọ̀padà sọ́dọ̀ ẹ̀yìn ẹ̀yìn la fẹ́ kọ́ lọ. Ọlọ́run bó ti ń pàṣẹ fọlọ́run bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe, báyé èèyàn ti ń bàjẹ́ lóní kọ́lọ́run ó tún ṣe ní ṣe fúnra ara Ọlọ́run ní òfin ọ̀hán gbogbo ayé kọ́lẹ̀ tí ọ̀bọ ọgbẹ́ Nàìjíríà ọmọ pé èèyàn gidigidi ni ọ́.
وهو ذكر خواص الخواص.
Àwọn náà ni ìrántí àwọn tí wọ́n rántí Ọlọ́run, àwọn ẹni àyè, àwọn ẹni ìkọ̀kọ̀ tó ṣe pé kò sí ẹnì kankan tí ó dá wọn mọ̀ àbáwọn tó bá lójú inú téèyàn fi wòran.
وكان شيخ الشبل رحمه الله يقول:
Àfa wa ṣé òṣìbùlí yọ̀nà Ọlọ́run kan bá ń sọ báyìí pé
ذكرتك لا أني نسيتك لمحة.
ó ní mọ rántí rẹ, ìrántí rẹ Ọlọ́run bí ìgbà tó pé
لا أني نسيتك لمحة.
bí ìgbà tí n tiẹ̀ gbàgbé rẹ nígbà kan rí.
وأيسر ما في الذكر ذكر اللسان.
Ó lè tọ́ wá rọrùn dúnú ọ̀rá tí èyí táwa pè ní bàbá lọ́dọ̀ wáyà yìí, bí èèyàn bá pariwo láyé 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 fẹ́ẹ́ lè dákú, bí ìgbà tó kíra ló dé. Èyí tó rọrùn dúnú ọ̀rá tí ò tí ì lè mú ọ pèèyàn pé wòlíì làwọn ti ń lọ, òun náà lè rántí ìta hàn.
فلما أراني الوجد أنك حاضري
Ńgbà mo wá mà dájúdájú, àfáà náà nígbà mo padà mà dájúdájú pé rí Ọlọ́run fúnra rẹ̀ ló gbéra rẹ̀ súnmọ́ mi, tẹ́nìkan kò sí láàrin mi rẹ̀.
شهدتك موجودا بكل مكان.
Ó ní mo wá jẹ́rìí, mo wá dá ọmọ níbi mo bá ti dé, kò síbi tí mo dé tí ọ̀rọ̀ lọ. Mi bá dọ̀tún mo ọ̀rọ̀ lọ, mi bá dọ̀sì mo ọ̀rọ̀ lọ. Bí mo ti wá mọ̀ ọpọlọ ní ọ kò sí kúgbà mi bá wà ní ìgbẹ́, mi bá béèrè rẹ̀, mi bá fi ọ béèrè nǹkan fún yàrá ó sì sí. Ó nígbà náà mo tó mọ̀ pé mo tó di nǹkan.
فخطبت موجودا بغير تكلم.
Ó ní mo wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pẹ̀lú bíbẹ̀ rẹ láì ṣe pé ń sọ̀rọ̀. Kọ́dà kéèyàn sọ̀rọ̀ lásán kí n má ti sọ̀rọ̀, bí mo ti rìn tó àti mo ti dán ọmọ tó, kí nǹkan fi ṣe sí béèrè nǹkan, ó ní nǹkan ó sì ti ṣe náà nù.
ولاحظت معلوما بغير عيان.
Ó ní tí gbogbo tí ì rí bí ìbá tiẹ̀ débẹ̀ tí ì rí, wọ́n kàn sọ létí mi náà ni pé ẹ̀yin ṣé wù kọ́dà ń lu báyìí, kọ́dà ogun báyìí ní ń jà wọ́n, àìrí lásán tí èsì tí ì wí pé ẹ̀mí mi kà kọ́ kínní pé kọ́ má ṣẹlẹ̀ mọ́, nǹkan òun sì ní ṣẹlẹ̀ mọ́.
عباد الله، هناك أحاديث كثيرة في فضل الذكر،
Agbẹ̀yẹrú sí Ọlọ́run. Àdíìsì pọ̀ tá ná Muhammad bá wa sọ nípa tó ń pè ní ìrántí Ọlọ́run.
منها ما روى ابن ماجه عن عبد الله بن يسر
Nínú rẹ̀ ní èyí tí Ibn Majah tọ́gbà wá látọ̀dọ̀ Abdullahi ibn Yusuf.
أن عربيا قال لرسول الله صلى الله عليه وسلم:
Kí Lárúbáwá kan sọ fún àná Muhammad tí kìí sọ lọ́wọ́ fún
إن شرائع الإسلام قد كثرت علي،
ó ní gbogbo àwọn òfin Islam ọ̀pọ̀ lọ́dọ̀ mi tó fi mọ̀ wá rẹ̀ ànábì.
فانبيني منها بشيء أتثبت به.
Ó ní wá fi kan mọ̀mí rẹ̀ ànábì tó pé bí n bá ti fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú rẹ̀ yóò jẹ́ tètè dẹ́ni rẹ̀.
قال: لا يزال لسانك رطبا من ذكر الله عز وجل.
Ó ní kò ní yẹ kò wò láhàn rẹ̀ ní tí ó máa rántí Ọlọ́run ọba dáadáa tí ó tún dín ní tí ó dùn ní máa.
وعن أبي هريرة رضي الله عنه
Látọ̀dọ̀ àbí òrérà yọ̀rọ̀ Ọlọ́run ọba.
عن النبي صلى الله عليه وسلم قال: إن الله عز وجل يقول:
Òun náà sọ pé àná máa sọ pé ó ní Ọlọ́run ọba àlékè sọ báyìí pé
أنا مع عبدي إذا هو ذكرني
ó ní máa bẹ pẹ̀lú ẹrú gbogbo ìgbà tẹ́rù ọ̀hún bá fi rántí mi.
وتحركت بها شفتاه.
Tí gbogbo eríkè ètè rẹ̀ méjèèjì tí òbí dákọ̀ kankan, kọ́dọ̀ máa bàbá wa ládé gbé bọ́ bá dìde wọn ní subhanallah, kọ́dọ̀ bọ́ bá bẹ́ jòkó wá ní Alhamdulillah, Kìí ṣe irú èyí táwa gba gbogbo ẹ̀ táwọn igi láyé ní sáàdà kankan o.
قال صلى الله عليه وسلم: ما عمل ابن آدم من عمل أنجى له من عذاب النار
Ó ní kí àná Muhammad tó wọ́n bá wa sọ̀rọ̀ pé ẹrú ò ní máa ṣiṣẹ́ kan léyìí tí ó larú ẹrú náà kó ń bi ìyà Ọlọ́run
من ذكر الله عز وجل.
tó ju kọ́ máa rántí Ọlọ́run ọba àlekè lọ́n gbogbo wa.
قالوا: يا رسول الله،
Wọ́n wá sọ bá àná Muhammad pé àpèrè ànábì.
ولا الجهاد في سبيل الله؟
Ayé wá sí pé oníkéèyàn máa rántí Ọlọ́run, ọ̀dà kéèyàn wá jagun sójú ọ̀nà Ọlọ́run kọ́.
قال: ولا الجهاد في سبيل الله.
Ànábì ní kéèyàn jagun náà sójú ọ̀nà àtọ́lọ́run, nínú rẹ̀ náà tún ni nínú àsìkiri náà lọ́wọ́.
وأما ذكر الله أفضل منه
Àmọ́ ká rántí Ọlọ́run, káwí láhán, káwí lẹ́mìí, káwá fi gbogbo eríkì ara wí, ọlọ́lá ju kájagun sójú ọ̀nà tọ́lọ́run.
إلا إذا تضرب بسيفك حتى ينقطع.
Àfi tó bá ṣe pé ní ọba mú idà rẹ báyìí tó ìgbé ojú ogun lọ wà ń tòótọ́, tó mú idà rẹ báyìí fáá títí dà náà fi kán tàbí tí dà náà fi kú lẹ́nu.
من أحب أن يرتع في رياض الجنة فليكثر من ذكر الله.
Ẹni ọba fẹ́ tó sì wù dáadáa kó máa gbádùn nínú àbàtà àlìjánnà, kó yá jẹ́ kí ìrántí Ọlọ́run kó pọ̀ nínú sẹ́ẹ̀rùn tó wọ́n máa ṣe.
وقال أيضا: إذا مررت برياض الجنة فارتعوا. قالوا: وما رياض الجنة؟
Ó ní àwọn tún sọ báyìí pé ní nígbà tó bá rìn pẹ̀lú àwọn àbàtà àlìjánnà, tó ráwọn èèyàn pẹ̀lú àbàtà àlìjánnà, yá rò pọ̀ pẹ̀lú wọn.
قالوا: وما رياض الجنة؟
Wọ́n wá bí àná Muhammad pé kí ni àwọn làbàtà àlìjánnà tá ànábì rí fàásì?
قال: حلق قال: حلق الذكر.
Àwọn náà làwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n rántí Ọlọ́run, tí wọ́n ń sàsíkìrì.
عباد الله، لا تنسوا أن الحبيب صلى الله عليه وسلم قال:
Akọ̀yẹ́ sí Ọlọ́run. Ẹ má gbàgbé pa àná Muhammad tí kí ọ̀rọ̀ àtọ́lọ́run fẹ́ fún sọ báyìí pé
إن القلوب لتصدأ كما يصدأ الحديد.
ó ní gbogbo ọkàn láyé ní máa gbó, í máa dógùn, bí irin náà ti máa dógùn náà lọ́kàn máa dógùn.
قلنا: فهل لذلك من جلاه؟
Ó ní ǹjẹ́ wá mọ̀, àwa sọ fún àbí àná Muhammad pé ǹjẹ́ n tó lè fọ ọkàn mọ́ àbí n tó lè fọ irin mọ́ ǹjẹ́ ń bẹ̀rẹ̀ àná Muhammad?
قال: نعم، ذكر الله وتلاوة القرآن.
Ànábì ní n tó lè fọ ọkàn mọ́ náà ní ìrántí Ọlọ́run o, àti ìmọ̀ ká Al-Kùránì gbogbo àti gbogbo àsìkò.
عباد الله، ادعوا الله وأنتم موقنون بالإجابة.
Apẹ̀yẹ ń sọ Ọlọ́run. Ẹ máa pe Ọlọ́run gbogbo ìgbà, ẹ sì máa jẹ́ mi yán gbà pé bẹ́ẹ̀ tí ń pè lọ́lọ́run ti ṣe tẹ́ǹfẹ́.
الحمد لله رب العالمين،
Ọpẹ́ fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé.
والصلاة والسلام على أشرف المرسلين
Èké Ọlọ́run kó máa bá ẹni tó lọ́lá jù tó sì bí ìjú náà àwọn òjíṣẹ́ Ọlọ́run.
سيدنا وحبيبنا ومولانا محمد
Aṣíwájú wa olólùfẹ́ wa tíṣà náà Muhammad,
وعلى آله الأخيار
àtàwọn ará ilé rẹ̀ àwọn ẹni ẹ̀sán mi,
وصحبه المهتدين
àtàwọn sábẹ́ rẹ̀ olùfúnni mànámi,
والتابعين لهم بإحسان إلى أن يرث الله الأرض ومن عليها.
àti gbogbo àwọn tó tẹ̀lé tà nẹ́bì títí dijọ́ tí ayé tọ́lọ́run ó jogun gbogbo ayé àti gbogbo tí mẹ́mẹ́.
عباد الله، تعالوا معي لنسمع أروى ما قال الشيخ الساوي التستري العارف بالله
Apẹ̀yẹ ń sọ Ọlọ́run. Ẹ àfọ àwa túsùlù ẹ máa bọ̀ wá bí n tó wí fún wa.
عندما فسر قول الله عز وجل:
Nígbà tó fẹ́ tú ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè òun tó fẹ́ túmọ̀ rẹ̀.
ومن يعش عن ذكر الرحمن نقيد له شيطان.
Ó ní gbogbo ẹni tó bá gúnra rẹ̀ kú òun bí ìrántí tọlọ́run, ọlá fi ṣètáni òun láàbì sí okùn rẹ̀ tí a so máa lọ, ṣètáni ni yóò sokùn máa lọ́rùn tí ó máa fà á káàkiri.
قال: قد حكم الله أنه لا يورد عبدا عن ذكره وهو أن يرى بقلبه شيئا سواه. قال: قد حكم الله، قد حكم الله أنه لا يرد عبد
Àfáà náà sọ báyìí pé ó ní Ọlọ́run bá ti dájọ́ pé kò ní dá ẹrú kan ò ní padà kúrò níbi ìrántí Ọlọ́run,
عن ذكر الله وهو أن يرى بقلبه شيئا سواه، أي سوى الله،
pé kó wá rí nǹkan kan nínú ọkàn rẹ̀ tó tún lọ́lá jù yàtọ̀ fọ́ba tó dá,
إلا سلط الله عليه الشيطان
àyàfi kó ṣe pé ní tẹ́ẹ̀rì pọ̀ ṣẹlẹ̀ sórí ẹrú níjọ́ tẹ́ dáka bá gbà pé ẹnìkan lè kẹ́ òjò Ọlọ́run lọ, abẹ́nìkan lè ṣàánú òjò Ọlọ́run lọ, abẹ́nìkan lè rẹ́síkìwò ayé òun lọ bí òun fẹ́ jọ Ọlọ́run lọ, ẹ̀ dà máa ń jọ́nà pé ọ̀dà pé èṣù ti jọ̀gá nú ẹ̀mí lágbájá yìí.
ليدله عن طريق الحق ويغريه.
Ẹ wá rí ní tẹ́sù bí jọ̀gá nú ẹ̀mí rẹ̀ ni pé ọfẹ́ sọ́nù ọfẹ́ kó sórí ibú tọmọtọmọ, ó sì fẹ́ mú kó lójú ọ̀nà àwọn ẹni rí.
ويقول أيضا عن الذكر:
Àfa wa tó ń sọ fún wa báyìí pé ní tó ń sọ fún wa ń pa àrántí Ọlọ́run.
حياة القلب الذي يموت بذكر الحي الذي لا يموت،
Ó ní ìsẹ̀mí ọkàn èyí tó kú tó kú pẹ̀ tó kú sójú ọ̀nà àrántí Ọlọ́run ọba àlekè bí àwọn àfa ńlá ńlá tá a máa ń nì.
أي سيحيا القلب الذي قد مات. إذا مات القلب سيحيا بذكر الله.
Nígbà tí ọkàn bá kú, yóò padà máa sẹ̀mí pẹ̀lú ìrántí Ọlọ́run ọba.
نعم. ويقول أيضا:
Ní tí wọ́n sọ báyìí pé
إن الذين أعطاهم الله تعالى فهم القرآن
Àwọn tọ́lọ́run bá fún nítumọ̀ Àlùkùránì tó yé wọn dáadáa,
هم خاصة الله وأولياؤه،
àwọn lẹ́ni ẹ̀sà Ọlọ́run, àwọn sì lálákọ̀yà sí Ọlọ́run.
لا هم للدنيا
Wọn wá mọ kíní nítorí ayé o.
والدنيا منهم في شيء
Kọ́dà ayé gan ò ní nǹkan kan tó fẹ́ fi wọ́n sí kí n tó nítorí kí wọ́n lè kówó jọ àbí kí wọ́n lè kọ́rọ̀ jọ mẹ́.
ولا ما في الجنة رغبوا، لا في الجنة رغبوا.
Kọ́dà bẹ́ẹ̀ bá bí wọ́n pé ṣé ìtẹ́ ń ṣe ṣé wá sí tẹ́ ń ṣe sáàlì jẹ́ náà lẹ́ fi wá wọn aláwọ̀ ní táwọn fẹ́ bá lè jẹ́ náà sí.
أخذ منهم الدنيا
Wọ́n tún wá fún wọn láyé nítorí bẹ́ẹ̀ náà bí wọ́n ti láwọn ọ̀wá tó ayé sì súnmọ́ wọn.
فلم يبالوا.
Kọ́dà wọn ẹ́ẹ̀rí wọn pé bẹ́ẹ̀ ti rí wọn bẹ́ẹ̀ bá báyé lọ́dọ̀ wọn, àwọn ni wọ́n gbé mọ́tò yìí fún, àwọn ni wọ́n kọ́lé yìí fún, ẹ bá wọn lọ pàdí rẹ̀ ní pé ah bàbá yóò ṣe wá máa fáṣẹ̀ báyìí kọjọ́ rúwọ́ tó gẹ bìlà tó máa wá tó máa jẹ aṣọ tó tún bá mú bàtà tó bá múra dáadáa táwọn ọlọ́mọge ń bá kí.
قولوا الله أكبر.
Ẹ gbọ́dọ̀ tóbi.
فهؤلاء طرحوا أنفسهم بين يدي الله
Àwọn tá a wí wọ́n yọ ẹ̀mí ara ń pò ń bí ayé ẹ̀ẹ́rì láyé tí wọ́n fi kú láyé ò ní fi tiwọn ẹ̀ ní dọ́dọ̀ wọn kẹ́rìkọ́ máa kàn mọ́ wá sọ fún wọn tó ń ti yòjé ń tè pé bàbá èyí lẹ́ẹ̀fi lè èyí láwọn àdìtẹ́ yóò wọ gbogbo ẹ̀ náà débi ìgbà wọn dáàbò la tẹ́ wá ní rí nǹkan kan ju pé Ọlọ́run ní bẹ lẹ́mìí eléyìí.
وقالوا لله.
Ẹ sì gba pé gbólóhùn tí ń bẹ lọ́dọ̀ wọn ayé káyàdó eléyìí ni kò máa ń lò kò sí tí ọ̀pọ̀ ayé ṣe bí wọ́n ti ń bùn lòun náà máa bùyàn kò ní kó sí báńkì báwa ti kó sí báńkì.
وهؤلاء يقولون لله.
Díẹ̀ yìí tó yẹ pé àfa alálùbọ́ngìrì tó ń lọ pé wàhálà àwọn náà di mílíọ̀nìyà ìwọ owó báárà tí wọ́n ń dá fún ọ tó ló di mílíọ̀nìyà tó ṣe pé ní gbogbo ẹni tó yẹ kó di mílíọ̀nìyà àwọn tí yóò di mílíọ̀nìyà síbẹ̀ ni tí ń wáyé ni ṣé wọ́ọ̀rùn wọn láwa ń wá ẹni tí sì ń wáyé tí ń wọ́ọ̀rùn wọn ò gbọ́dọ̀ sọ pé wọ́n tó káyé yọ sọ́dọ̀ rẹ̀.
فهؤلاء يقولون لله لا بد لنا منك أنت أنت،
Wọ́n mọ àwọn atáwí àwọn ni wọ́n mọ̀ sọ fọ́lọ́run pé àá aláwọ̀ túláàsì kò síbi tó fẹ́ gbà ẹ̀sìkí àwa yóò rí ọ á sì dá ọmọ á sì súnmọ́.
لا نريد سواك.
Àwọn òsì wà nǹkan kan àtọrọ àti mọ́tò àti pẹpẹ ọ̀rọ̀ àfẹ́mọ gómìnà bẹ́ẹ̀ làfẹ́mọ sẹ́nítọ̀.
فهم المنفردون بالله
Àwọn tá a wí ìṣe ànígbà táwọn tí ń jẹ́ wáyé bá tó láwọn fẹ́ mọ̀ wọn aláwọn ò ní ta fẹ́ fi ṣe tẹ́ bá parí ipò tẹ́wọ̀n ẹ wá mọ̀ wá ṣẹ́wọ̀n pípa náà làwọn ọbẹ̀ mọ̀ wọn pé àgbà bá mọ̀ mímọ sẹ́nítọ̀ àbá sẹ́nítọ̀ ní lọ àwọn tá a wí wọ́n ní bọ́ bá parí ayé wọ̀ bí abitọ́ ń jẹ lọ́wọ́ máa bọ̀ wá mọ̀ wá má dàdọ̀ títí ẹ̀ pọ̀ mọ́ tiwa.
كما قال النبي صلى الله عليه وسلم سيروا سير المنفردين
Gẹ́gẹ́ bá náà Muhammad ti sọ báyìí pé ẹ máa rìn, Ànábì ní ẹ máa rìn ní rìnrìn lọ́dọ̀ ní rìnrìn bí àwọn tí wọ́n rìn ní àdáṣo tí wọ́n láwọn àwọn tí wọ́n rí pé bí wọ́n rìn lọ́bẹ̀ bá wá bí wọ́n pé mo lẹ́ lọ ẹ̀yà àbá mo lẹ́ ń lọ gan wọn lọ́dọ̀ Ọlọ́run làwọn ń lọ.
إلى رحمة الله. قالوا وما المنفردون يا رسول الله؟
Àwọn àgbà wá bí àwọn àná Muhammad pé àwọn àgbo gan ni àsótá ní wọ́n rìn káàkiri.
قال الذين اهتدوا بذكر الله.
Àwọn náà làwọn tí wọ́n mọ̀nà pẹ̀lú ìrántí Ọlọ́run. Ọlọ́run fún ara rẹ̀ rinlẹ̀ sínú ẹ̀mí wọn, ó wá jẹ́wà wọn, ó sì jọ́rọ̀ wọn, ó wá jẹ́ sìsí wọn.
وهؤلاء يأتون يوم القيامة
Àwọn tó yẹ pé wọ́n wà lójú àlùkìyámà
خفافا قد حط الذكر أثقالهم،
lẹ́ni tí tó yẹ pé ìrántí Ọlọ́run fún ara rẹ̀ òun ló di ẹrù wọn tí wọ́n rù lérí ńjọ́ náà.
أي خفف أثقالهم، خفف أثقالهم
Ẹrù wọn yóò fúyẹ́ pẹ̀lú ìrántí Ọlọ́run.
بذكر الله. أو لا كما قال النبي صلى الله عليه وسلم عنه،
Àwọn tá a wí gẹ́gẹ́ bá náà Muhammad ti sọ ń pa wọn.
قال يقول الله عز وجل أنا جالس من ذكرني حيث التمسني وجدني.
Ọlọ́run bá lè kí n sọ báyìí pé ó ní èmi o, olùbájòkó ni mí pẹ̀lú ẹni tí máa rántí èmi Ọlọ́run. Gbogbo ibi tí bá ti rántí mi, èmi Ọlọ́run ti jòkó mẹ́ẹ̀.
قال الشيخ شاه أن الذاكر على الحقيقة، الذاكر على الحقيقة هو من يعلم أن الله مشاهده
Àfa wa nù. Ọlẹ́ni tí rántí Ọlọ́run ní ti pàápàá. Òun náà lẹni tó mọ̀ dájúdájú pé ńgbà bá jẹ́ ìta bá kó ìjẹ tá a bá ṣe léyìí, Ọlọ́run máa rí wa.
فيراه بقلبه قريبا
Ó sì kèé sì ṣe pẹ́nu lásán ní fi ń wí bí tí ń wí lọ́kàn rẹ̀ gbà pé à ibi àmọ̀ wà yí bá bá jẹ́ méjì ọlọ́mọ sí kẹta wa.
فيستحيي منه
Wá sì máa tijú Ọlọ́run gbogbo ìgbà àti gbogbo àsìkò.
ثم يؤثره على نفسه
Lẹ́yìn ìgbà náà yóò wá fi ìrántí ìrìnlẹ̀ sínú ẹ̀mí rẹ̀ fún ara yín lẹ́ẹ̀dá mọ̀ pé ha eléyìí ò kúrọ̀ bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run ní ti pàápàá ni.
وعلى كل شيء من جميع أحواله.
Gbogbo ṣeṣí rẹ̀ láyé, bẹ́ẹ̀ bá tàn bí obìnrin yọ escape mẹ́, bẹ́ẹ̀ bá tàn bí owó yọ escape mẹ́, bẹ́ẹ̀ bá tàn bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́ lọ gbé bá aṣèrà dìde kúrò lẹ́gbẹ̀ẹ́ gbé ẹgbẹ́ kò tí ì bá mi.
ومن خصائص الذكر أن الله تعالى
Nínú àwọn ẹ̀sà tí tó ń bẹ ń bí ìrántí Ọlọ́run, Ọlọ́run bọ́ba lékè nì.
جعل في مقابلته الذكر منه
Ọlọ́run bọ́ba lékè táwọn ènìyàn Ó ṣe nínú táàbì pàdé rẹ̀ tí ẹni fi pàdé rẹ̀ tínú ẹni ó pàdé rẹ̀ náà dùn, ó fi sínú rẹ̀ ìrántí Ọlọ́run.
أي فاذكروني أذكركم.
Òun náà ló fi sọ pé ẹ rántí èmi Ọlọ́run, gbogbo bí ẹ bá wà èmi náà máa rántí yín o.
أي أن الله عز وجل لم يجعل ذكره لنا في مقابلة شيء من العبادة إلا في ذكر الله.
Pé dájúdájú Ọlọ́run bá lékè nì. Kọ̀ wá ṣe ìrántí nínú pípàdé àwọ Ọlọ́run, kò ṣe ní nǹkan kan láàárín wa pẹ̀lú ọba tó dá, àyàfi kásàfì máa rántí rẹ̀ gbogbo bí a bá wà náà ni.
قال جبريل عليه السلام لرسول الله صلى الله عليه وسلم إن الله تعالى يقول: أعطيت أمتك ما لم أوتي أمة من الأمم.
Jìbìrìlù sọ báyìí pé èyí sọ fún àná Muhammad ti gbà tọ́lọ́ lọ́bẹ̀. Ó ní Ọlọ́run ọba àlekè sọ báyìí pé dájúdájú èmi Ọlọ́run fún àwọn àjọ rẹ̀ ànẹ́bí ní nǹkan kan tó yẹ pé gbogbo ìjọ tó ti síwájú ìfẹ́ nìkan.
قال: فما ذاك يا جبريل؟
Ọ̀rọ̀ ànẹ́bí wa bi Jìbìrìlù pé kí ni nǹkan náà?
قال: قوله عز وجل: فاذكروني أذكركم.
Òun náà ni gbólóhùn Ọlọ́run bá ti ń sọ pé ẹ rántí mi, èmi Ọlọ́run ó rántí yín o.
عباد الله، اعلموا أن ذكر الله من أعظم العبادات.
Akọ̀yẹ́rú sí Ọlọ́run. Ẹ lọ́ọ́ máa dájúdájú pé tí wọ́n ń pè ní ìrántí Ọlọ́run nínú àwọn tó tóbi inú ẹ̀sìn ló wà.
وإذا أراد المرء سعادة الدارين
Bẹ́ẹ̀rù bá wá tí máa wá ń gbèrò kíni eríire tayé àti tọ̀run.
فعليه وجب عليه أن يلزم ذكر الله في كل أحواله وتصرفاته.
Ó pọn dandan fún gbogbo bí ọba wà kó jẹ́ ìrántí Ọlọ́run ọmọ abẹ pẹ̀lú òun.
إن في يوم الجمعة ساعة
Àwọn ní bẹ níjọ́ Jímọ̀, wákàtí kankan bẹ níjọ́ Jímọ̀.
لا يوافقها عبد إلا أجاب الله دعوته.
Ọlọ́run ò ní fẹ́ rú sí kò ń gé àsìkò tá a wí nínú ọjọ́ Jímọ̀ àbíkọ́ Ọlọ́run ó gbàdúrà rẹ̀.
اللهم اغفر لنا ما قدمنا.
Ọlọ́run fèrèjì wọ Ọlọ́run gbogbo tá a ti síwájú nú ẹ̀ṣẹ̀.
اللهم حبب إلينا الإيمان
Dákun Ọlọ́run jẹ́ má ní owó wa bọ́mọ wa tí wù wá ní jẹ́ má ní ọmọ wù wá.
وزينه في قلوبنا
Ọlọ́run wá beautify rẹ̀ nínú ẹ̀mí wa.
وكره إلينا الكفر والفسوق والعصيان.
Gbogbo wa téèyàn fi rò pé bí n ti ń lò lọ́wọ́ yìí mi náà bẹ́gbẹ́ mu jẹ́mi náà wá jọ ìkíni tàwọn ará bí dákun ọlọ́mọdé ó sínú ẹ̀mí wa.
اللهم اغفر لنا ما قدمنا وما أخرنا
Ọlọ́run dákun gbogbo èyí táwa náà wá ṣe tí ọ̀dà tá a ti síwájú Ọlọ́run fèrèjì wa àti èyí tá a tún máa ṣe.
وما أسررنا وما أعلنا
Kọ́dé yìí tẹ́nìkan kan ò sí ń bẹ́ẹ̀ tí inú wa ń lò pàṣírí wo òtúnṣẹ́ nìkan. Ọlọ́run dákun mọ́tò wa láṣìírí láíláí wá fèrèjì wa.
وما أنت أعلم به منا.
Dákun Ọlọ́run báwa náà kú ti rí tẹnu wá dùn ìwọ ló kú mọ́ bí àwa náà dá sí dákun Ọlọ́run má fi hàn ayé sì fèrèjì wa lọ́dọ̀ rẹ.
أنت المقدم وأنت المؤخر
Ń gbọ́ sí pé wọn náà lọ gba wájú lójú ọmọ àṣírí ẹnì kọ̀ọ̀kan wájà wa aláṣìírí lọ Ọlọ́run ṣàánú wa.
وأنت على كل شيء قدير.
Kó sì sí ní tipa rẹ ọ̀ká bọ́ ọba fẹ́ ṣe fẹ́ dáadáa kan Ọlọ́run kápá sí dáadáa pẹ́ẹ́lí kọ̀ọ̀kan ajọ́ dáa fún wa ju bá a ti rò lọ.
ربنا آتنا في الدنيا حسنة
Ayé wa tá a wáyé Ọlọ́run jẹ́ ọ́ dáa.
وفي الآخرة حسنة
Àlìkìyámọ̀ wa Ọlọ́run jẹ́ ó sun wọn má jẹ́ àwọ̀ náà.
وقنا عذاب النار.
Ọlọ́run dákun bàbá wa kú láyé mọ́tò sí wa lọ́mọ aná sọ wa bí ìyá náà àtàwọn ọmọ wa.
إن الله يأمركم بالصلاة وينهاكم عن الصلاة.
Ọlọ́run pa yín láṣẹ mẹ́ta ẹ̀yin mùsùlùmí ó sì ní ẹ má ṣe nǹkan mẹ́ta.
إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى
Ọlọ́run ní ẹ ṣe dáadáa, ẹ ṣe déédéé, ẹ ṣe dọ́gbadọ́gba, mọ̀lẹ́bí ilé, mọ̀lẹ́bí oko, àwọn mọ̀lẹ́bí ilé ìyá ilé bàbá Ọlọ́run ní ẹ̀bùn wọn ní nǹkan jẹ́.
وينهى عن الفحشاء والمنكر والبغي
Gbogbo wọ̀ àtọ́kà rẹ̀ kọ́ tí wọ́n náà jẹ́ gbà dúkìá dúkìá dá padà fún wọn, sanwó oṣù fún wọn, káyè rí olè dá kó lé láti bọ̀ náà rí.
يعظكم لعلكم تذكرون.
Eléyìí ni wáàsí tọ́lọ́run sí fún wa tá a bá fẹ́ gba wáàsí ká lè kúrò láyé ká lè jẹ́rí yìí rí ká sì lè sọ̀kalẹ̀ síbi tó dáa.
قوموا إلى صلاتكم.
Ẹ já lọ kírun Ọlọ́run kó bá wa gbà kó fèrè jì wá sọ́ọ̀fù.
Sọ́ọ̀fù.